Gbogbo ọmọ Yorùbá, ẹ wò ó, wọ́n ní ẹ̀bùn àwọn àgbààgbà so ẹ ní pé kán sọ̀rọ̀, ẹ tẹ̀ wọ́n lọ́fun, ẹ tẹ̀ wọ́n nínú. Táwọn àgbààgbà bá dìde, ìyà tó ń jọmọ Yorùbá dínkù. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀ dìde, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ tẹ̀ wọ́n nínú. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Ọmọlúkà bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ wípé táyìn àgbààgbà ò bá dìde, ẹ wò, àánú yín ṣe mí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí.
Tí mò ń tẹnu mọ́ ní gbogbo ìgbà òun ni pé àwọn àgbà ilẹ̀ Yorùbá kọ̀, wọn ò sọ̀rọ̀ lórí, kì í ṣe ọ̀rọ̀ insecurity nìkan o. Mo ní àwọn àgbààgbà Yorùbá, wọn kọ̀, wọn ò sọ̀rọ̀, kì í ṣe lórí ètò ààbò nìkan. Wọn ò sọ̀rọ̀ nípa marginalization tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Wọn ò sọ̀rọ̀ nípa bí ìran, bí Nàìjíríà, bí wọ́n ṣe ń fi ọ̀bẹ ẹ̀yìn, bọ́n ṣe fi jẹ ìran ọmọ Yorùbá, bọ́n ṣe fi jẹ wá níṣu. Wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ o. Etí èmi ṣe ń kígbe nìyẹn. Kí làwọn nǹkan tí mò ń sọ pé wọn ò sọ̀rọ̀ lọ yìí? Tí n bá sọ pé security, gbogbo yín lẹ mọ̀ tá à ń sọ nípa security. Then nípa bí marginalization, kò yé eyín o, bọ̀yẹ́ jẹ́ kí sáré láyé yín ní kíákíá kí n tó wá fún yín ní ìròyìn ayọ̀ náà. Ẹni tó sọ̀rọ̀, ẹni tí mi ì tiẹ̀ lérò bá sọ ló sọ̀rọ̀. Now, marginalization tí mò ń sọ nípa ẹ̀, ó ti pẹ́ o tó ti ń ṣẹlẹ̀, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ní pé ọmọ wa ló wà ní ipò ààrẹ Nàìjíríà lénìí, it still dey happen. Alájà Aláṣọmi, you are welcome o, ẹ ṣé gan. Demando, you are welcome. Volcano, thank you, God bless you. Please help me like it and share. Saheed Balogun, thank you, God bless you for being there always. Tá a bá ń sọ nípa yìí pé wọ́n marginalize ilẹ̀ Yorùbá, mo rí sọ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé lọ́pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ńláńlá lágbàáyé, tẹ́ bá wọ àwọn orílẹ̀-èdè wọ̀nyí, ẹ discover yìí pé orílẹ̀-èdè tó bá ti ní àwọn nǹkan àlùmọ́nì jù, àwọn ni wọ́n máa ń control orílẹ̀-èdè yẹn o. Take for instance, ẹ wo orílẹ̀-èdè UK. Ṣé àwọn orílẹ̀-èdè tó ń pè ní UK yẹn, kì í ṣe orílẹ̀-èdè kan ló wà ńbẹ̀. Orílẹ̀-èdè mẹ́rin ni wọ́n parapọ̀ tí wọ́n jọ ń jẹ́ United Kingdom. Orílẹ̀-èdè mẹ́rẹ̀ẹ̀rin, oníkálukú ló dẹ̀ ń ṣèjọba tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n wọ́n ní central government tó jẹ́ pé tóníkálukú bá ti ní ló máa mú wá. Ìjọba tó jẹ́ ti central yẹn, ẹni tó ní agbára jù nínú wọn òun ní England. Àwọn ni wọ́n ní nǹkan àlùmọ́nì jù, àwọn ni wọ́n dẹ̀ ní power jù, àwọn ni wọ́n ní population jù. So therefore, gbogbo ìjọba UK, England ló ń pàṣẹ. Ẹni bá máa ṣe prime minister, àwọn England ló máa determine. Ẹni bá máa ṣe anything, any minister, anything so far, àwọn England ló ń pa àṣẹ. Meanwhile, nínú UK yẹn, ẹ ẹ Wales wà ń bẹ̀, Ireland wà ń bẹ̀, kí ló tún pè kẹta wọn yẹn? Scotland wọ́n wà ń bẹ̀ àti England. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n jọ ń jẹ́ orílẹ̀-èdè tó ń pè ní UK. Oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀. Wọ́n níjọba, wọ́n ní sójà tiwọn, wọ́n ní ọlọ́pàá tiwọn, wọ́n ní gbogbo nǹkan tiwọn, wọ́n ní national anthem wọn, wọ́n ní ètò tiwọn, wọ́n dẹ̀ ní security wọn lọ́tọ̀. Gbogbo nǹkan wọn, kò sí pé bóyá owó tí mo pa lágbájá ní kí n kó wá. Owó tí ìran Yorùbá pa fún Nàìjíríà, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá dá dúró, tá à ń lo owó yẹn fún ìran Yorùbá, ìyà ò lè jẹ ẹnikẹ́ni nílẹ̀ Yorùbá láéláé. Àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin nílẹ̀ Yorùbá, gbogbo wa làbá máa gbádùn. Ṣùgbọ́n owó tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá, ìṣe la máa ń kó gbogbo ẹ̀, á kó aṣù bí òṣùká, wọ́n á kó lọ sàbújá. Àbújá wá gbé owó yẹn, á wá máa pín fún gbogbo àwọn tó wà ní north, àwọn tí wọn ò rí kọ́bọ̀ mú wá, tàbáwọn tó jẹ́ pé pèrè ni àwọn mú wá, compare to ẹni tó kó millions sílẹ̀. Wọ́n wá pín fún wọn, ìwọ gba tiẹ̀, ìwọ gba tiẹ̀, ìwọ gba tiẹ̀, ìwọ gba tiẹ̀, wọ́n á pín lé wọn lọ́wọ́. Ẹ̀yin gangan, ìran Yorùbá gangan tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ ṣiṣẹ́ owó òun, tẹ́ ẹ gbọ́ owó òun wọlé, wọ́n á wá gbọ́n lé yín lọ́wọ́ ní jòrò.
Imagine kí Èkó pa 1 trillion, mo fi sọ̀rọ̀ ní o, 1 trillion wọlé, kan wá fún Èkó ní 50 billion, àbí ká tiẹ̀ sọ pé 100 billion in return. 100 billion. No, ẹ fi rọra yín, but how do you feel about this? Imagine Ondo State tí ò ṣe ẹ̀sìn kankan, kó Ondo State pa ₦70 billion wọlé sápò federal government, kí Ondo State government yẹn wá gba forty something billion padà in return. Ṣé wọ́n short ni àbí wọ́n gain? Wá wo state ní north, Kebbi, tó generate ₦11 billion fún federal government, tí Kebbi State yẹn dẹ̀ ń gba 75 billion in return. No, ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Lórí gbogbo eléyìí, kò jọ Yorùbá lójú o. Àwọn àgbààgbà wa gbogbo wọn ṣe kí ni wọ́n pẹ̀lú wọn mọ́, kò wọn ò bìkítà, wọn ò count ẹ̀ pé nǹkan burúkú ni, kò jọ wọn lójú. But marginalization ni wípé gbogbo ibi tó jẹ́ wípé wọ́n ti ń pàṣẹ Nàìjíríà, agbára káká ló fi lè rọ́mọ Yorùbá níbẹ̀. Láti gan bí 30 ọdún ó lé sẹ́yìn, agbára ni wàá fi rọ́mọ Yorùbá ní position of power. Tẹ́ ẹ bá rò pé mínísítà ní position of power yìí ṣe láàyè o, anything minister is just pé kó ṣàfi ní title as a federal minister. Tó bá dé party tàbí tó dé church tàbí ó dé any event, kán lè rí kan fi pè ẹ́, kán lè rí kan pè ẹ́ mọ́ pé, "Let us recognize the presence of the federal minister for so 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 and so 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 so." Ìtọ́ wà fún nìyẹn. Ó láṣẹ lórí Nàìjíríà. Àwọn tó ń pàṣẹ Nàìjíríà, wọ́n mọra wọn, wọ́n mọ ibi tán wà, wọ́n mọ position tán fi wọ́n sí. Number one tẹ́ ẹ̀ fojú sí lára àwọn tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n determine Nàìjíríà, àkọ́kọ́ nínú wọn làwọn sójà, Nigerian Army. Àwọn tí wọ́n ń pàṣẹ Nàìjíríà nìyẹn. Kódà ẹni tó jẹ́ president gan tó sọ pé òun jẹ́ alágbádá, àwọn sójà ń control ẹ̀. Sójà ló ń control Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ́mọ lẹ́nu. But the question ni wípé ọmọ Yorùbá mélòó nínú 50 army generals, mélòó nínú wọn ló jọmọ Yorùbá? Mélòó nínú wọn ló ń control? Níjọ́ tí mo ti di ayé mi ìmọ̀, mi ò gbọ́ rí sí army school of army, àbí kí ló ń pe orúkọ school wọn tó wà ní Kaduna yìí, Nigerian Defence Academy. Mi ò gbọ́ rí pé ọmọ Yorùbá ṣe olórí wọn bẹ̀rẹ̀. School tí wọ́n ti ń train àwọn army, tí wọ́n ti ń lọ university army, mi ò tí ì gbọ́ rí pé ọmọ Yorùbá ó ṣe olórí wọn gẹ́gẹ́ bí àbí vice chancellor náà ń pè é àbí provost. Mi ò gbọ́ rí ní ayé pé ọmọ Yorùbá ó rule bẹ̀. Nínú Nigerian Army, àwọn aráabí, àwọn ni wọ́n ń pàṣẹ, àwọn ni wọ́n ń control Nàìjíríà. Lọ́nà wo? Ọ̀nà tí wọ́n fi ń control tí wọ́n ẹ̀ pín program ẹ̀ bá mi pín. Adékúnlé Ramon, God bless you, please share the program. Lọ́nà wo? Àwọn tó ń pè ní army, gbogbo insurgents tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo insecurity kò ṣẹ̀yìn àwọn army o. Kí wọ́n tún wá ṣe àwọn army ilẹ̀ Yorùbá, kì í tún ṣe àwọn army ilẹ̀ Ìgbò, kì í ṣe àwọn army Middle Belt, àwọn army Fúlàní gangan gangan tí wọ́n jẹ́ core Islam, tí wọ́n jẹ́ Muslim pọ́nbélé, tí wọ́n ti jọ ní vision pé Nàìjíríà yóò àmọ́ gbà á, ó gbọ́dọ̀ di orílẹ̀-èdè Islam. Àwọn yẹn gangan ni wọ́n dẹ̀ wà nípò àṣẹ, àwọn ni wọ́n ń pàṣẹ army, àwọn army ló ń pàṣẹ Nàìjíríà. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Àwọn èèyàn gbogbo Nàìjíríà ló ń pariwo yìí pé àwọn Boko Haram ń fìyà ń jẹ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Boko Haram wá sọ fún yín pàwọn repent, ẹ̀dẹ̀ ń fojoojúmọ́ ẹ̀ ń kó wọn.
Sínú Nigeria Army, àwọn yẹn ni wọ́n ń ṣètò bọ́n ṣe ń pa gbogbo ọmọ Yorùbá tó wà nínú army. Èyí lè máa mọ̀ eléyìí ṣojú àwa ń rí, à ń gbọ́ directly or indirectly. Ibi tó bá ti lé kókókókókókó, ẹ lè rọ́mọ Yorùbá kó jẹ́ army. Tó bá máa gbé wá sílẹ̀ Yorùbá bí tó lóò ti di army, àgàgà kó tó wá lọ jẹ́ recruit, ò bá mọ̀ jẹ́ recruit, anything, tó bá ṣáà ti di army, tó bá ti lè tọ́mọ Yorùbá tó lọ jẹ́ army, tó bá fi lè gbé ẹ, tó ń gbà ẹ́ as army, má expect pé wọ́n á gbé ẹ wá sílẹ̀ Yorùbá o. Tí wọ́n gbàgbọ́ pé ibi tí peace wà, tí wọ́n ti ní respect for life, wọn ò ní gbé ẹ wá bẹ̀. Wọ́n á gbé ẹ lọ Kaduna, wọ́n á gbé ẹ lọ Kano, wọ́n á gbé ẹ lọ Sokoto, wọ́n á gbé ẹ lọ Bọ̀dú, wọ́n ẹ Bọ̀ǹdùkúrí àbí Maiduguri, wọ́n á gbé ẹ lọ bẹ̀. Wọ́n ibi tí wọ́n ṣáà ti máa pa ẹ́, ibẹ̀ ló máa gbé ọmọ Yorùbá yẹn lọ. See what is happening now? Wọ́n request báyìí pé káwọn èèyàn wá join army, àwọn èèyàn sá sẹ́yìn. Mostly nílẹ̀ Yorùbá, wọ́n láwọn èèyàn ò tiẹ̀ gba fọ́ọ̀mù nílẹ̀ Yorùbá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi gan support, torí tẹ́ ẹ bá gba fọ́ọ̀mù yẹn, tán bá mú ẹ, wọ́n fẹ́ lọ pa ẹ́ ní Sambisa, wọ́n fẹ́ lọ gbé ẹ fáwọn Boko Haram pa ni. Lára àwọn tó ń pọ́n yín, tó ń sọ yín báwọn wà l'army, lára àwọn Boko Haram terrorist repentant tán kó s'army, lára àwọn ló lọ tú àṣírí bẹ́ẹ̀ ṣe fẹ́ rìn. Mo ti sọ̀kan fún yín rí tó jẹ́ pé ẹni tó wà nídìí ibi tó ti ń kó weapons jáde, àsára àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram torí pé ń tìǹà gbé síbẹ̀. Tó bá ti jọ plan tán, òun náà máa send file sí, òun ló máa release weapons gbogbo tó fẹ́ lò ní operation tó ń lọ yẹn, òun ló máa release ẹ̀ fún àwọn tó fẹ́ lọ. Tó bá jẹ́ èèyàn 200 náà ń kó lọ bẹ̀, 200 yẹn, òun lá fún gbogbo wọn ní ìbọn, òun lá fún wọn ní magazine tó máa fi sí ìyẹn òkò, òun ló máa kó gbogbo, òun ló máa serve wọn. Bó ṣe ṣe fún wọn yẹn ló take record gbogbo ẹ̀. Bó bá ṣe ń fún wọn tán ní gbogbo nǹkan tó fẹ́ fún wọn yẹn, á record ẹ̀ sílẹ̀, á gbé fóònù ẹ̀, á pè ẹ̀ lọ, á dẹ̀ pa àwọn Boko Haram ẹgbẹ́ ẹ̀: oye èèyàn báyìí ló ń bọ̀ o, ibi báyìí ni wọ́n fẹ́ gbà o, oye bullet báyìí lòun fún wọn o. In case àwọn wọ̀nyẹn náà ti gbọ́, wọ́n á wá lọ, wọ́n á lọ, wọ́n á lọ gẹ̀gùn, wọ́n á lé ambush sílẹ̀. Àwọn wọ̀nyẹn náà, inú wọn á dùn báwọn ń lọ operation. Gbogbo àwọn tí wọ́n lè sọ, ọmọ Yorùbá, ọmọ Ìgbò ló kún bẹ́ẹ̀ o. Ọmọ Yorùbá, ọmọ Ìgbò, wọ́n á wá máa lọ, wọ́n máa drive mọ́tò wọn lọ gbúgbúrú gbúgbúrú, wọ́n fẹ́ lọ fèsì Boko Haram láì mọ̀ pé ọ̀bẹ yìí ti jẹ wọ́n níṣu. Wọ́n á wá lé ambush ibi táwọn yẹn ti jáde bí eléyìí, wọ́n á ju ìbọn ní gbọ́gà. Àwọn ẹ̀dá bẹ́ẹ̀ sí ní yìnbọn gbọ́dọ̀ rẹ̀ pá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 , wọ́n máa pa wọn kà á bẹ̀ẹ́dá tí wọ́n bá máa fi parí gbogbo ọwọ́ wọn, àwọn èèyàn jáde sí wọn, wọ́n á mú gbogbo wọn balẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa wọn. Ẹni tó rí bá yọ nínú wọn ló délé, òun ló máa dúpẹ́ lọ́wọ́ orí òun pé orí mi, mo dúpẹ́ pé mo délé o. Wọ́n pa wọ́n. Àìmọye ọmọ Yorùbá tó ti pa, ẹlòmíì ti gbàgbé ọmọ ẹ̀ṣọ́ òun ti àìmọye náà. Níjọ́ tí mo lọ ṣe campaign Yorùbá Nation nínú rẹ̀, ẹ gbàgbé ìyá tí mo pàdé níbẹ̀ ìjọ náà lọ. Èyí tẹ́ ti pẹ́jẹ́ ti follow mi. Ìyá yẹn, ọmọ ẹ̀ kú sí ibẹ̀, ó dẹ̀ bímọ méjì sílẹ̀. Ọmọ yẹn dẹ̀ kú sí pọ̀ níbẹ̀, wọ́n dẹ̀ òkú ẹ̀, wọn ò rí gbé wá títí dọ̀la, àwọn òrókù ẹ̀. Ó dẹ̀ fọmọ méjì sílẹ̀. Message nìkan náà send sí ìyá pé ọmọ yẹn ti kú, ó parí. Bọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá nìyẹn. Etí àwọn army tí wọ́n fi ń ba nǹkan jẹ́ lórílẹ̀‐èdè kì í ṣe kékeré. Àwọn kò dẹ̀ sí tó fà á ju wípé àwọn tó pàṣẹ army, àwọn Fúlàní ni o. Àwọn Fúlàní ló ń pàṣẹ army. Àwọn dé so-called Fúlàní, àwọn gangan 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 ni wọ́n pàṣẹ Nàìjíríà. Gbogbo position of authority ní Nàìjíríà army, kò sọmọ Yorùbá tí wọ́n ń gbà kó débẹ̀. Àwọn ló ń hold ẹ̀. Wọn ò gbà kọ́mọ Yorùbá hold any position of authority in Nigerian army. Àwọn fúnra wọn ló ṣe. Ṣé wọn ò marginalize Yorùbá now? Lára àwọn position agbára tó ń pàṣẹ Nàìjíríà tẹ́ ẹ̀ fojú sí, tẹ́ ẹ̀ mọ̀, òun ni Nigeria Air Force, òun náà farajọ ti army, so mi níjà ti lọ rẹpẹtẹ lórí ẹ̀, the same thing náà ni. Kí n ṣe tó wá lọ sí Port Authority. Ṣé ẹ rí Port Authority tẹ́ fojú commonize, tẹ́ fojú bí títí òjò yín lójú yẹn? Port Authority, Nigeria Port Authority yẹn gangan ni wọ́n ń pè ní Nàìjíríà. Tẹ́ ẹ bá mọ̀ lẹ́nu, ẹ lọ mọ̀. Ibẹ̀ gangan náà ń pè ní Nàìjíríà, Nigeria Port Authority tẹ́ ẹ wò yẹn. Torí pé kí ni? Ibẹ̀ ni oríṣiríṣi àrà, ibẹ̀ ló ti ń jáde. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín, tí bá sọ pé marginalization, mo mọ tí mò ń sọ. Ọdún mélòó ló tó tọmọ Yorùbá ti jẹ olórí Nigeria Authority last? Mo béèrè ní o, ọdún mélòó ló ti tó sẹ́yìn tá a ti rọ́mọ Yorùbá tó jókòó sí ipò àṣẹ ní Nigerian Port Authority? Nigerian Port Authority tẹ́ ẹ̀ wò yẹn, àwọn ló ń pàṣẹ o, kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo West Africa, Nigerian Port Authority ló ń pàṣẹ indirectly, but directly wọ́n ń pàṣẹ Nàìjíríà o. Torí pé kí ni? Ọmọ Yorùbá tó bá lọ tó gbé ẹrù tó wúlò, tó bá gbé wọ port, tó bá wo àwọn aráabí, wọ́n á gbẹ́sẹ̀ lé. Torí pé kí ni? Custom, immigration àti Port Authority, ọmọ Ìgbò ní gbogbo wọn pátápátá, ọmọ Fúlàní ní gbogbo wọn pátápátá. Ọjà tó gbé wá tí o sì sọ pé yes, mo lọ́jà, mo lọ́jà, wọ́n á mú gbogbo ẹ̀, wọ́n á sì sí ẹ̀, o ò ní rí kankan, wọ́n á bá yí ẹ̀jẹ̀. Whereas these same people, àwọn dẹ̀ ń order, wọ́n ń gbé weapons, àwọn ìbọn, àwọn nǹkan ìjà, wọ́n ń gbé gba this very airport, wọ́n gbé wọlé. Tó bá ti pè àwọn ọ̀gá wọn lókè, tó bá ti pè wọ́n, ẹ̀ lọ bá ṣe rí rẹ̀, bó ṣe rí rẹ̀, nǹkan bá báyìí ń bọ̀ o, ẹ bá wa clear. Wọ́n á dẹ̀ clear ẹ̀ neat láì san sílẹ̀ kan. Wọ́n á clear, wọ́n á dẹ̀ àwọn military yẹn á dẹ̀ gbé píán, wọ́n á gbé lọ. Ẹ ti gbàgbé fighting helicopter méjì tán náà gbà? Helicopter méjì, helicopter méjì yẹn, wọ́n wá ẹyọ kan tì níbi tán ti lọ gbé. Ẹ ti gbàgbé news yẹn gbàgbé? Wọ́n wá ẹyọ kan tì, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ibo ló wọ̀ ní Nàìjíríà ìkẹ́, níbo helicopter yìí wọ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwá, nígbà tán náà rí helicopter yẹn, wọ́n lọ rí níbi tí àwọn tán lọ fi já ẹrù fún àwọn bandit nílùú Ìbàdàn. Àbẹ́ ti gbàgbé news yẹn? That very helicopter tí wọ́n wá lára helicopter tán náà gbé wọlé, wọ́n gbé wọlé illegally. Wọ́n dẹ̀ wá wá wá, wọn ò rí. Ìgbà tán máa rí helicopter yẹn, ó ti ń serve àwọn bandit, àwọn terrorist nínú igbó. Ó lọ já oúnjẹ fún wọn, fún wọn lóúnjẹ, já Coke fún wọn, já omi fún wọn, já weapons fún wọn, ìbọn lóríṣiríṣi. Nàìjíríà, you see, tí èmi bá ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá mo ya ìkà tàbọ̀dájú. Mo mọ̀ ní pé Nàìjíríà cannot work for anybody. Tó bá jẹ́ pé kò sí city tí wọ́n jẹ́ kó ní kálukú ń ná nǹkan tó bá rí, everybody á mọ̀ pé tí mo rí ni mo ná. Kò ní sí wàhálà, kò ní sí ìdààmú, kò ní sí ìjà. But in a situation tó jẹ́ pé ọ̀tọ̀ lẹni tó ń ṣiṣẹ́, ọ̀tọ̀ lẹni tó ń jẹ, ìyẹn làwa ṣe ń ké tán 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 tán. Ṣùgbọ́n àwọn àgbààgbà wa, oníkálukú wọn fọwọ́ lẹ́rán ni wọn ò sọ̀rọ̀. Àwa dúpẹ́, lára wọn ti sọ̀rọ̀ jáde. Ọpẹ́ làádùn. Tí bá sọ pé wọ́n sọ̀rọ̀ jáde, wọ́n sọ ni o, àti reaction, àti rí action. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní TikTok, ẹ bá mi power tap, ẹ like kìíní ṣé bí o ti mọ̀. God bless you. Igi ara Adémọ́lá Wàsíù, ẹ bá mi tẹ̀, ẹ máa tap, ẹ máa tap, ẹ gbé mi wọ 1,000 likes. Kí ló dé? Ẹ gbé mi wọ náà. Ẹ tẹ́ ẹ̀ ń wò mí ní YouTube, ẹ bá mi share kìíní, ẹ jẹ́ kó rìn. Èmi ní tí yín ní tòótọ́, Nàìjíríà ò lè ṣiṣẹ́ fẹ́ anybody.
Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé àwọn kan ń claim páwọn ló ní Nàìjíríà. Ẹ̀yin Yorùbá dẹ̀ sọ pé ẹ̀yin jẹ́ Nàìjíríà, àwọn kan dẹ̀ láwọn ló ní Nàìjíríà. Automatically, pẹ̀lú language yẹn, wọ́n ti sọ fún pé àwọn ló ní yín, àrà tó bá wù àwọn làwọn lè fi yín dá. Ẹnìkan wá béèrè lọ́wọ́ mi, ó lọ́mọ Lúkà, ṣebí wọ́n ti kó àwọn ọmọ Yorùbá dà sí gbogbo ibi tó ń sọ wọ̀nyí? Làgàlàgàlàgà láò láò, etí ò yé yín ó pọ̀ ju tó yé yín lọ. Nǹkan ti bàjẹ́ kọjá àfẹnusọ títí tí báyìí ṣe ń sọ̀rọ̀ yìí. Òótọ́, ọmọ Yorùbá ní olórí defence, chief of defence àbí chief of army, bí ìmẹ́lẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀. Èmi ni mo ń sọ eléyìí fún yín, tẹ́ bá mọ̀ kẹ́ mọ̀. Ọmọ Yorùbá tó wà ń bẹ̀ yẹn, àwọn tó jẹ́ ọ̀gá tí wọ́n tún sọ̀rọ̀ ń díẹ̀ tán jọjọ wà ní the same rank, wọ́n pọ̀ ju tó jẹ́ Fúlàní, wọ́n pọ̀ ju ọmọ Yorùbá lọ. Gbogbo nǹkan ní wọ́n already, they have dominate. Wọ́n ti gbà ipá wọn ló níṣẹ́ nínú ibi tá à ń sọ yìí. Tó o bá kó general 50 sílẹ̀, agbára káká ni wàá fi rí márùn-ún sí 10 nínú wọn tó jọmọ Yorùbá o. Agbára bóyá kò lè ju márùn-ún, bóyá àwọn Ìgbò náà gbìyànjú, àwọn náà mú bíi márùn-ún. Àwọn Middle Belt, àwọn other tribe, àwọn náà gbìyànjú, wọ́n mú márùn-ún. Gbogbo 35 tó kù, àwọn ará bíi ló ní o. The same thing ní lọ́lọ́pàá, the same thing ní custom. Ẹlẹ́ẹ̀lọ́mọ Yorùbá tó wà ní custom, Adéníyì, ẹ̀ ń tara yín jẹ ní. Adéníyì ò pàṣẹ, àwọn tó ń pàṣẹ sọ̀rọ̀ díẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Tinubu kan gbìyànjú pé jẹ́ kí kọ́mọ kọ́ńtẹ̀ sọ pé ọmọ Yorùbá wà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, kí lọmọ Yorùbá yẹn fẹ́ dá ṣe láàrin ẹgbẹgbàárùn àwọn tó sọ̀rọ̀ díẹ̀? Ṣé rí, tí n bá ń sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Kì í ṣe pé mo dájú. Mo dẹ̀ lè sọ pé kò sí tó burú tí Nàìjíríà, tí àwa Yorùbá àti Ìgbò àtàwọn Fúlàní, Haúsá wọ̀nyí, tí gbogbo wa bá jọ wà papọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, kò sí tó burú níbẹ̀, tó bá jẹ́ wípé kò sí ìyànjẹ. Orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ ń wò yẹn, different countries ni wọ́n parapọ̀ tí wọ́n jẹ́ Amẹ́ríkà o. Kò dẹ̀ sí ìyànjẹ ń bẹ̀, oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀ state by state. Orílẹ̀-èdè California, Texas, Florida, gbogbo àwọn tí mò ń darúkọ tẹ́yìn rí bí state lẹ́mìí, orílẹ̀-èdè ni wọ́n tẹ́lẹ̀ o. Wọ́n jọ reach agreement tí wọ́n gbogbo wọn fi parapọ̀ tí wọ́n fi jẹ́ United States of America ní. Orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o, ṣùgbọ́n lẹ́nìí ńkọ́, kí ló jẹ́ kán sì lè wà papọ̀ tí wọn ò fi túká, tí wọ́n dẹ̀ ń ṣe tí ò sí wàhálà? Kí ló fà á? Kò sí ìrẹ́jẹ, kò sí ìyànjẹ. Owó tí state kankan bá pa, state yẹn ládé nǹkan yẹn. California ó ń gbowó, owó tó bá pa, state yẹn ló ń gbé lọ. Texas ó ń gbowó, owó tó bá pa, state yẹn ló ń gbé lọ. Àwọn Colorado, àwọn Florida, Iowa, Chicago, New York, New Hemisphere, New Ṣàkàṣàṣàṣàn, gbogbo wọn, oníkálukú gbowó, wọ́n dẹ̀ ti pa wọn ná. Kò sí pé wọ́n powó. California tó powó jù, ó powó tó wá kówó yẹn lọ sí Washington DC níbi tí president ń gbé pé ó yá, ẹ gbà, ẹ bá wa pín. Wọ́n ṣe wá gbé owó yẹn lé àwọn kan lọ́wọ́. Kò jọ o. Òun ni gbogbo wọn ṣe wà papọ̀ tẹ́ṣe rí tí ò sí jà. Tó bá yẹ pé irú yẹn náà ń ṣẹlẹ̀ ní pé ó ṣeé ṣe ká má bọ́dà ara wa pa fẹ́ jà náà. Ó ṣeé ṣe ká má bọ́dà ara wa tí ilẹ̀ Yorùbá bá ń develop, tó ń grow. Ṣùgbọ́n torí pé gbogbo tó jáde láti ilẹ̀ Yorùbá, orí olórí ló ń lò ó, òní gbogbo wa ṣe fi gbé bọnu pé dandandan a gbọ́dọ̀ jáde o. A dẹ̀ ń kígbe yìí, kì í ṣe ní kì í ṣàná, ṣùgbọ́n àwọn àgbààgbà wa ò sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. Táwa lẹni tí mo lọ sọ̀rọ̀ jáde, tí mo lọ kígbe? Bàbá Professor Wọlé Ṣóyínká. Kí ni bàbá sọ? Bàbá ní tí Nàìjíríà ò bá ṣe é ṣe, kó ní kálukú tọ́ mú ìyá ẹ̀ mú, ọgbọ́n lè yóò fi ń pariwo ẹpọ̀n. Bàbá ti fọgbọ́n sọ̀rọ̀ bò. Bàbá, mo ti sọ bẹ́ẹ̀ tí ẹ̀ sọ eléyìí, Ọlọ́run á túbọ̀ máa bá mi lọ́ra ẹ̀mí yín, kò ní jẹ́ kẹ́ ẹ ṣánkú bàbá. Ẹ dàgbà, ẹ dògbó, ẹ gbogbogbogbogbò, kì í ṣe bí tajá. Ẹ dàgbà, ẹ dògbó bí ọba fún gbogbo dẹ̀rẹ̀ tó gbogbogbò tó lóun ò ní kú mọ́. Torí pé kí ni eléyìí tẹ̀yìn sọ yìí, tá a bá ràgbà Yorùbá bíi 10 tó sọ ọgbọ́ ẹ̀ jáde, àní sọ pé nǹkan ò ṣe kan. Àwọn àgbààgbà bíi ti yín kúnlẹ̀ Yorùbá, kò sí nínú wọn tó sọ̀rọ̀. Gbogbo bó ṣe mú olóyè Sunday Ìgbòho, arúgbó ara yín ilẹ̀ fi gbéra, ẹ lọ sílùú, ẹ lọ sórílẹ̀-èdè Benin, ẹ lọ kí olóyè Sunday. Bàbá, we are always proud of you. Tó yẹ pé mo ní àdírẹ́sì yín dání tí mo mọ bí dẹ́ ń gbé ni, màá ti kó àwọn team mi lẹ́yìn, màá ti délé ní bàbá, màá ti wá yíra ọkùnrin yíra òsì. Pé wọ́n yìí kí aláṣẹ kọ aláṣẹ pé ni aláṣẹ tán, aláṣẹ pé ni wọ́n máa ń kí. Màá ti wá yí fún yín, màá dẹ̀ tún sọ ohun tó yẹ kẹ́ ẹ tún ṣe tàbí tá a tún fẹ́, màá tún sọ fún yín bàbá. Torí pé kí ni, tó bá bàjẹ́, wọ́n bí yín tẹ́ bá kú tẹ́ lọ. Bàbá Wọlé, no, bàbá Afẹ́ Babalọ́lá, àwọn náà sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá ò fẹsẹ̀ múlẹ̀ torí bàbá ò ṣe kí ni, bàbá ò ṣòótọ́ délẹ̀délẹ̀. Èyí tẹ́ bá mọ bàbá Afẹ́ Babalọ́lá, ẹ sọ pé bọ̀bọ̀ kan idiot kan báyìí sọ̀rọ̀ báyìí, kò gbà idiot lójú ẹ̀yìn kan ni o. Kí ni mo mú yàjú? Bàbá sọ yí pé Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè. You said it, everybody knows that Nigeria is not a country. According to what Baba Awolowo said, Baba Awolowo said Nigeria is just a mere geographical expression. Awolowo ti sọ, ẹ̀yin náà tún repeat ẹ̀ tún sọ. Nígbà tẹ́ ẹ mọ̀ yín pé Nàìjíríà ò kì í ṣe nǹkan, pé à kì í ṣe nǹkan, à kì í ṣe orílẹ̀-èdè. Bàbá, ẹ nílò àti bẹ̀rù at your age 96 or even more. Why are you scared? Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ ká wá yìnbọn pa yín bàbá. Kẹ́ ẹ máa wò bá ṣe máa ṣòkú yín ní ayé àtọ̀run máa gbọ́ pé yes, ẹnìkan kú nítorí pé ó sòtítọ́. Ee bàbá, ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ mọ ìyà tó ń jẹ ìran káàárọ̀ ojíire. A ti pàdánù gbogbo nǹkan. Omi tá à ń pọ́n lé wọn, ó ti pọ̀, ọwọ́ Fúlàní ló wà. Ilẹ̀ tá à ń pọ́nlé ti wà lọ́wọ́ Fúlàní àtàwọn ọmọ Ìgbò, wọ́n ti gba gbogbo ẹ̀ tán nítorí Nigerian constitution tó ní àlè pín. Ẹ̀yin dẹ̀ ká lọ, ẹ mọ̀ nípa òfin, ẹ àìmọye orílẹ̀-èdè lẹ ti kọ́ nípa wọn bàbá, síbẹ̀ ẹ lè sọ̀rọ̀. Ẹ ń pa kúkúkú, ẹ ń sọ̀rọ̀ kúbẹ́kúbẹ́. Ẹ mọ̀ pé tí èèyàn bá dàgbà, ó máa ń kẹhùn sọ̀rọ̀ ní bàbá. Bẹ́ẹ̀ bá ti kẹhùn sọ̀rọ̀, ọlọ́mọdé kẹtàn sáré o bàbá. Yorùbá ti pàdánù nǹkan tó pọ̀ o. Èèmọ̀ tẹ ilé ìmọ̀ yín létí, mo mọ tí mò ń sọ. Ṣebí tẹ̀lé ẹ̀yin ní opportunity, ẹ lórí ọ̀fẹ́, Ọlọ́run bless yín. Nígbà táwọn bàbá Awólọ́wọ̀ ṣe jẹ́ bàbá tí wọ́n ayé dẹrùn fún yín, wọn ò fàyè ní yín lára, lẹ́fi lórí ọ̀fẹ́, lẹ́fi lè lọ school, tẹ́ fi ka law, tẹ́ fi ka tibí, tẹ́ ka tọ̀hún. Bàbá, ẹ wá fàyè ìgbà tí yín yẹn fi wé ayé sí bàbá nílẹ̀ Yorùbá. Kò sí tó burú tẹ́ ẹ bá gbé fóònù yín, tẹ́ ẹ pé Wọlé Ṣóyínká, bàbá dáadáa, bàbá rere, bàbá Yorùbá. Tẹ́ ẹ bá pè é lọ àbúrò mi, torí according to age wise, àbúrò ní Yínká jẹ́ sí yín. Ìyẹn Wọlé Ṣóyínká ò bọ̀dá Wọlé, àbúrò ló jẹ́ sí yín. Kẹ́ ẹ pé pé máa bọ̀ wá bá mi, kó dẹ̀ gbéra kó wá bá yín. Tó bá tún láwọn àgbààgbà tẹ́ ẹ bá rí bí àgbà ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ wá. Àwa náà ti kanlẹ̀kùn àti lọlé. Kí la bá ọ̀rẹ́ yìí fẹ́ sọ̀rọ̀ Yorùbá sí? Tí gbogbo yíyẹn bá kú láì ṣe nǹkan sọ̀rọ̀ Yorùbá, ẹ ní dọ̀run agbede méjì lẹ́ máa há sí, ẹ dẹ̀ máa jẹ kirikiri ìyà, wọ́n máa lè ẹ máa jẹ ìyà yẹn lọ́nà ní agbede méjì tẹ́ há sí yẹn, ẹ ní ní ìsinmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà, more especially ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ tún súnmọ́ bàbá Awólọ́wọ̀, tẹ́ ẹ bá bàbá yẹn jẹ díẹ̀, Bóyá ẹ bá jẹ púpọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ jẹ nínú àǹfààní Awólọ́wọ̀, either ẹ tú orúkọ ẹ̀ tàbí tú òun fúnra ara ẹ̀, anyhow tẹ́ ẹ súnmọ́ níwọ̀nba, ṣùgbọ́n tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ sọ pé kí Yorùbá kú sínú ìyà tá a wà yìí, tẹ́ ẹ bá kú, ẹ lè nísinmi o. Bàbá, àgbàdúrà kẹ́ ẹ tí kú o, ṣùgbọ́n kò sígbà tẹ́ ẹ nígbà ẹ lè pẹ́ kú. Wọlé Ṣóyínká, bí mo ṣe fẹ́ràn ẹ̀ tó, kò lè pẹ́ kú. Àdúrà kò sí ẹ tí ọmọdé ò bá ti kú lè wé irú mi. Ọlọ́run má jẹ́ kí kú òjijì kó pa mí. Kò sí bí mi ò ṣe ní máa tọ́jà bá ànáàsì pé ẹkú máa yé náà ní máa wà. Ikú wò ní mi lè kú ṣáájú yín. You are 96 years. Tá a bá bẹ Ọlọ́run fún yín, bóyá ọba yín fi bí 10 years kú, that is 106 years. Bàbá Afẹ́ Babalọ́lá, ṣé ẹ fẹ́ sọ pé ẹ̀pẹ́ láyé ni? Ẹni tó kú ní 70 ńkọ́? Ẹni kú ní 80 ńkọ́? Tẹ́ ẹ bá lo 10 mọ́ eléyìí tẹ́ ẹ lò yìí, àárín ọdún 10 yẹn, bàbá, ẹ lè má wàá gbádùn ara yín mọ́ o. Bàbá Fásọ̀rántì nìyẹn. Àsìkò tó yẹ kí Fásọ̀rántì sọ̀rọ̀, bàbá Fásọ̀rántì kọ̀, kò sọ̀rọ̀. Lẹ́mìí kọ́, bàbá wọn ti di pampers sí di bàbá. Bàbá ti dàgbà. Fásọ̀rántì is almost 90, bóyá 97 or 98. Òun náà ò lè ṣe anything mọ́. What are we talking? Gbogbo yín yẹn pátápátápátá mò ń sọ, tẹ́ ẹ bá kú, tẹ́ ẹ dẹ̀ fi Yorùbá lẹ̀, tẹ́ ẹ gbá Yorùbá, ẹ lè dí ọ̀run. Agbede méjì lẹ máa há sí, ẹ ní nísinmi. Ẹ kábàámọ̀ débi pé mò ń sọ, mo rí bí tiẹ̀, ó dá mi lójú bí ọṣẹ wípé Awólọ́wọ̀ fúnra ẹ̀, ọ̀nà ọ̀run tó wà yẹn, wọ́n máa sun ẹkún ní báyìí pé no, a máa wá ẹkún ni, a máa wà mọ́ ni pé yé mi ìbá ti mọ̀ kí n ti jà kí Yorùbá dá dúró. Ẹ wo gbogbo nǹkan mèremère mèremère, nǹkan àlùmọ́nì ńláńlá tọ́lọ́run ṣe fún ìran Yorùbá, kò sí ìtò wúlò fún ọmọ Yorùbá nù. Gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa. Ọlọ́run tún kẹ́ wa débi kó tún fi ọpọlọ, ó tún fi kẹ́. Kì í ṣe àsọdùn. I'm not saying this because I'm a Yorùbá person. It is fact. Ní gbogbo ilẹ̀ Áfíríkà, ilẹ̀ adúláwọ̀, kò sí ẹ̀yà tó smart tó ẹ̀yà Yorùbá. Tá bá sọ best doctor, best engineer, best accountant, best this, best that, ìran Yorùbá ló ti máa rí. Ṣùgbọ́n Yorùbá yẹn ni ìyà jẹ jù. Yorùbá ló lọ sẹ́yìn jù ní gbogbo ẹ̀yà. Yorùbá ló sì wà retrogressive, àbí báwo lẹ ṣe ń gbòyìnbó wọn? Ìgbòyìnbó fìyà jẹ mí náà. Yorùbá ló lọ sẹ́yìn jù. Kàkà kí wọ́n progress, ṣe ni wọ́n di wọ́n retrogress, àbí báwo lẹ ṣe ń pè é? Pẹ̀lú gbogbo ẹ̀bùn tọ́lọ́run fún yín, pẹ̀lú gbogbo ọ̀rá ilẹ̀, pẹ̀lú gbogbo nǹkan àlùmọ́nì, pẹ̀lú gbogbo ọpọlọ, síbẹ̀síbẹ̀ ẹ kàn wà stagnant. Ẹ tí ẹ lọ wájú, ẹ lọ ẹ̀yìn. Wọ́n lọ sẹ́yìn, wọn ò lọ síwájú. Yorùbá, ẹ ronú. Yorùbá, ẹ ro àròjinlẹ̀, ẹ má ṣàṣùpèyẹ. Ẹ̀yin àgbààgbà wọ̀nyí, pé ojoojúmọ́ ni mò ń fà yín létí. Bàbá Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀. Fásọ̀rántì, nítorí àwọn ọmọ yín náà, àwọn náà ń wá position, àwọn náà máa kú lọ́sàn-án gẹ́gẹ́. Wọ́n máa kú. Eléyìí tí wọ́n yìnbọn pa yẹn kéré. Bàbá Fásọ̀rántì, tẹ́ ẹ̀ bá ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, gbogbo àwọn ọmọ yá ṣọ́kú lójú yín. Kì í ṣe pé bandit máa kọlù wọn, wọ́n lè máa pa lára wọn, àyàfi tẹ́ bá ṣe tó tọ́, tẹ́ bá ṣe tó yẹ. Bàbá Afẹ́ Babalọ́lá, inú yín dùn pé ní yunifásitì ẹ̀kọ́. Tẹ́ ẹ̀ bá ti ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lójú ayé yín, àwọn ará bíbọ̀ wá bọ́ǹbù yunifásitì, wọ́n á pààyàn sí yín lọ́rùn, wọ́n á bọ́ǹbù yunifásitì, wọ́n á ba gbogbo bẹ̀ jẹ́. Wọ́n ti ń roko ẹ, ṣùgbọ́n ti ń kọ lẹ́tà sáwọn mọ́sálásí, wọ́n sì kọ lẹ́tà sáwọn churches pé à ń bọ̀. Wọ́n dẹ̀ ti ń ṣe, ẹ̀ ti ń rí sẹ́yìn ẹ̀. Bàbá, kì í ṣe èpè. Eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan sí bàbá Fásọ̀rántì, ẹ mọ̀ rí bí èpè, kì í ṣe èpè. Mi ì ṣépè fún wọn, ṣùgbọ́n bàbá, Ọlọ́run tó mú yín, tó yàn yín, ó mọ ìdí tó fi ṣe bẹ́ẹ̀. You are not meant for your children alone. You are meant for the whole Yorùbá. Yorùbá, gbogbo ìran Yorùbá lẹ́wà fún, kì í ṣe àwọn ọmọ yín nìkan. Débi tó ti jẹ́ pé opportunity bá ọmọ yín ṣe máa rí position gbà, bóyá minister tàbí secretary tàbí ti bí lẹ́yìn ń wá. Tẹ́ ẹ̀ bá ti ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀ kàn déédéé gbọ́ ni pé ọmọ yín kú. Àwọn wo ló pa wọn? Gbọ́ pé bandit tàbí Fúlàní. Ẹ rò pé wọn agbára wọn ò dé bí agbára wọn dé. Àwọn fúnra wọn ti build agbára yẹn. Àfi kẹ́yìn fúnra ara yín tètè sọ̀rọ̀ báyìí kí agbára wọn yẹn lè já, kó lè drop, kí Yorùbá jáde pátápátá kúrò nínú ìgbèkùn. Olúfàlàyé kò sọ̀rọ̀ mọ́, ó ń ṣe olú níbi tó tóun ti ń ṣe olú, kó máa ṣe olú lọ. Wọ́n yìí padà bọ̀ wá gbé, wọ́n ti gbé rí tán na ìnàkúnà sí bàbá. Wọ́n yìí padà bọ̀ wá gbé yín bàbá. Tán bá wá gbé yín lọ lélẹ̀ yẹ ní padà dé, ó dájú tó rọ́ máa pa yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé eré òṣèlú lẹ̀ ń sá, eré bọ́mọ yín ṣe máa jẹ lẹ̀ ń sá, ẹ gbàgbé pé orí lọ́lọ́run fi yín ṣe fún ìran Yorùbá. Gbogbo yín yẹn pátápátá ni mi ò yọ ẹnìkan sílẹ̀ nínú yín, gbogbo yín lẹ̀ máa jẹ bàtà. Bàbá mi Professor Adébánjí Akíntóyè, ẹ sí lára wọn o, tó rárá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ jẹ́, ṣùgbọ́n ẹ̀yin dìde, ẹ̀yin ṣòtítọ́, ẹ jà nítorí mẹ̀kúnnù, ẹ jà torí ọmọdé, torí àgbà. Ọlọ́run ní á san yín lẹ́san ní làdá látàyé títí dọ̀run. Bàbá mi Professor Wọlé Ṣóyínká, ẹ̀ tí ì jẹ́ ẹ̀ tí ì bá débi tá à ń fẹ́, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Eléyìí tẹ́ ẹ ṣe iná lọ́jọ́ òun, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn náà ara ẹ̀ ní. But I know you are more closer to President Tinubu and many other governors in southwestern part of this Nigeria. Ẹ lo influence yẹn, bàbá, túbọ̀ sọ̀rọ̀ sétí wọn. Rọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ọmọ ọlọ́rọ̀, ọmọ ọ̀rọ̀ òun ni gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá sá. Ẹ sọ̀rọ̀ sétí wọn, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ọ̀rọ̀ lọ́mọ ọlọ́rọ̀ fẹ́ gbọ́, ẹ fún wọn lọ́rọ̀. Bàámi Wọlé Ṣóyínká, ẹ sọ̀rọ̀ sí wọn ní ìpàkọ́, ní ìgbè tí wọn, níbi etí wọn kan gbọ́ pé Yorùbá ń parẹ́ lọ, Yorùbá ń parun lọ. Tó bá létí ni kó gbọ́, kò kàn mí. Mo ti sọ títí mi, ojoojúmọ́ ni mo dẹ̀ ń kígbe. Bàámi Wọlé Ṣóyínká, mo gbé fún yín bàbá, ṣùgbọ́n yín rèé, ó ní bàjẹ́ fún yín. Bàbá sọ̀rọ̀, kí ló ṣe ẹ̀yin tó kù tẹ́ ẹ lè sọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ ń sáré eré òṣèlú lẹ̀ ń lé, ẹ rò pé torí pé ẹ ti ní security, agbára wà, ẹ rò pé kankan ò lè ṣe yẹn, tọ́ra yín jẹ. Ọbásanjọ́ gan tó gbéra àwọn oníkíní kankan tó lòun sójà, táwọn nǹkan wà tán sọ̀rọ̀, irọ́ ni gbogbo ẹ̀. Tọ́lọ́run bá fẹ́ mú agbágbára lọ́wọ́ ẹ̀, agbágbára lọ́wọ́ ẹ̀, á wá dàbí ọ̀lẹ ló bá tán. Àwọn tí pínlẹ̀ èèyàn lá mú balẹ̀. Mo ti sọ eléyìí, ẹni tó bá létí ni kó gbọ́. A dúpẹ́ pé àwọn kan sọ̀rọ̀. Ẹ̀yin kan náà, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀yọ̀, ẹ sọ̀yọ̀, ẹ sọ̀rọ̀. Kí n fi sister mi Lady K ṣe yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. And that will be all for today. Ọmọlúkà is my name. As I have said earlier, ilẹ̀ kan wà lọ́wọ́lọ́wọ́, 500 plot of land tó dẹ̀ súnmọ́ tòsí, tí kábíyèsí yẹn gbé sí sàkání wa. Ìwọ tó bá nídìí ẹ̀, tètè kàn sí mi. Lọ wo details ọ̀rọ̀ ilẹ̀ yẹn ní ìbẹ̀rẹ̀. Tó bá pẹ́ ẹ̀yìn ló ṣẹ̀ tí ń wò mí, gbé lọ sí ìbẹ̀rẹ̀ kó wò ó. Mo ti sọ ní ìbẹ̀rẹ̀, tó bá ti wò tán, ẹ̀hẹ́n, o ṣẹ̀ tún lè gbé padà wá sẹ́yìn. Mi lè má repeat ara mi torí time. Òun ni mo ṣe ń sọ eléyìí fún yín. Ẹ lọ, mi ì fẹ́ kílẹ̀ yẹn bọ́ sọ́wọ́ Fúlàní, mi fẹ́ kó bọ́ sọ́wọ́ Ìgbò. Plain land ni, kì í ṣe orí òkè gegele, kì í ṣe pẹ̀tẹ́. Ilẹ̀ yẹn ó tẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ni. Ìwọ tó bá tiẹ̀ nídìí fídíò nípa ilẹ̀ òun, ò lè sọ fún mi, màá send fídíò ilé tí mo ṣe ń bẹ̀ ní ṣókí, màá send ẹ̀ sí ẹ tó bá fẹ́ rà á, with condition dẹ̀ ní o. You must be able to do your fence. Tó o bá tiẹ̀ ti develop ẹ̀, ṣe fence sí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kàn sí mi, màá lè ẹ̀hẹ́n, ó ti yé yín. Tẹ bá chat pẹ̀lú mi pẹ̀lú nọ́mbà tó wà lójú screen mi yẹn, màá fún yín ní details ilẹ̀ yẹn. Kò wọ́n o, very very chicken money.
Kábíyèsí yẹn lóun fẹ́ kí ìlú òun kó ṣe kí ni, kó develop, so he want to give it out. Tètè kàn sí mi kí wọn náà gba tiẹ̀. Àwọn ọmọ Ìgbò burú gan o. Wọ́n lè kówó mọ́ra kán kówó jọ. Chinedu á fún Chineme ní owó, Chineze àwọn náà fún Chukwudima, apá Chukwudima náà akó tiẹ̀ mọ́ ti Chukwumerije, wọ́n á kó papọ̀, wọ́n lè lọ́bẹ̀ kan lọ ra 300, 400 plot. Ẹ̀dẹ̀dẹ́jọ́ mọ Yorùbá lójú ayé yín, wọ́n ń rà á o. Mo tẹnumọ́ tó o, tètè lọ ra tiẹ̀ o, tètè jáde kó ra tiẹ̀ o, lọ yá tiẹ̀ o, lọ yá o, lọ yá. Ọmọlúkà ni mo jẹ́. God bless you, thank you so much. Ó yá.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.